Nílùú Ìjẹ̀bú o. Owó mi sọ nílùú Ìjẹ̀bú o. Owó mi sọ nílùú Ìjẹ̀bú o. Ẹnu owó mi sọ níran rẹ̀ kó wá wí. Ẹnu owó mi sọ nílùú rẹ̀ kó wá sọ o. Owó mi sọ nílùú Ìjẹ̀bú. Owó mi sọ nílùú Ìjẹ̀bú o. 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 Ẹnu owó mi sọ níran rẹ̀ kó wá wí. Ẹnu owó mi sọ nílùú rẹ̀ kó wá sọ o. Owó mi sọ nílùú Ìjẹ̀bú. Owó mi sọ nílùú Ìjẹ̀bú o.
Ọmọ aláṣẹ, mo ní wá wò ó lajá ń kí àlàyé ń tò sùmàrì. Mo ní bá a bá perí àparò ajá ko. Òní gan ni màmá wa Adésọlá Adétòkunbọ̀. Ọmọ làbákí Àyìnkẹ́ Àdé. Adéjírí sọjọ́ bí ẹja lọ bá wọn ṣayẹyẹ. Aláṣẹ àtolùdarí House of Gold. Okú ọdún, Evangelist Olúṣọlá Adéjírí. A ò níwà tútù, ẹni jẹ́jẹ́, èèyàn jẹ́jẹ́. Ọmọ ẹgbẹ́ Akílẹ̀ Ìjẹ̀bú Jagun Mọ́lú títù. Ìyẹn Stainless. Lọ́jọ́ ojúde ọba, ó dá mi lójú pé ẹ ti mẹgbẹ́ ẹ tiwọn. Màmá àwọn ẹkú ọdún, ojúlówó ọmọ ẹgbẹ́ Golden Veterans Ladies Club of America. Àwọn gan ni coordinator for dictionary officers nínú Venture Lady tó wà ní USA. Òkú ọdún, ọmọ ẹgbẹ́ tó ń ṣe déédéé, tó mọ tó ń ṣe. Princess Abímbọ́lá Àjọkẹ́ ló pè mí ń bò ń kẹ́lẹ́. Pẹ̀lú Joy Jones, òun ọmọlára Àjọkẹ́. Wọ́n ní gbogbo ọjọ́ 4 oṣù kẹwàá gan-an lọ́jọ́ bí ẹ̀yìn. Wọ́n wá ní kí n kí yín lórúkọ Golden Veteran Ladies Club tó wà l'Amẹ́ríkà. Wọ́n ní kí n kí yín, Màmá Sàdíà, Màmá Sodiq, Màmá Ṣàìná. Ọkú ọdún, ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ Ìrẹ́nìwà. Màmá ta ìbátan, ọmọ Ìjẹ̀bú, ọmọ alágẹmọ ogún wọyọwọyọ. Princess Àjọkẹ́ Abímbọ́lá Sódì yìí mú. Pẹ̀lú John Jones, pẹ̀lú ọmọlára Àjọkẹ́. Wọ́n wá ní kí n kí yín, wọ́n ní kí n kì í kì í délédélé. Ìyá ìyá wa Ìyálájẹ́ Philadelphia. Captain for Golden Veterans Ladies Club of America. Màmá wa Àjọkẹ́ ẹlẹ́gbàá ọrùn. Wọ́n ṣe gold lẹ́yìn fẹ́ rà, bó ṣaṣọ, bó dẹ̀ ṣe bàtà. Ó jẹ́ fashion glasses tó jẹ́ tìgbàlódé. Anklet, bracelet. Ẹ bá wọn dòwò pọ̀ lẹ́nìí, ẹ rí i pé wọ́n gbajúmọ̀ nínú òwò. Àwa John Jones, àwọn náà ní kí n kí yín. Tí wọ́n jẹ́ mayor for Golden Veterans Ladies Club tó wà l'Amẹ́ríkà. John Jones òyìnbó Saratoga. Ìyẹn beautiful grandma. Bẹ́ẹ̀ ni ọmọ Lásàrù mi ń bá yín dúpẹ́. Happy belated birthday. Wọ́n ọmọ lọ Lásàrù mi. Ìyẹn welfare officer tó mọṣẹ́ ẹ̀ níṣẹ́. Iṣẹ́ yẹn yé gan-an ní wàláì. Olórí ọmọlára Àjọkẹ́ tí wọ́n jẹ́ CEO Declared Home Care LLC. Tí wọ́n jẹ́ social secretary fún Golden Veteran Ladies Club tó wà l'Amẹ́ríkà. Àwọn náà ń kí yín, wọ́n láṣẹ yìí sàmọ́dún. The mayor and captain wọ́n wá sọ pé ṣèyí sàmọ́dún. Ẹgbẹ́ olówó, ẹgbẹ́ ọlọ́mọ ni. All officials wọ́n ń bá yín dúpẹ́ pẹ́ rọ́dún tuntun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni gbogbo executive pátápátá. Wọ́n ń bá yín dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Torí gbogbo ẹni tó ń sùn kọ́ ní jí, gbogbo ẹni tí relé ìwẹ̀ kọ́ ní bọ̀ láyọ̀. All Golden Veterans Ladies Club tó wà l'Amẹ́ríkà pátápátá ń bá yín dúpẹ́. Ìyẹn gbogbo ọmọ ẹgbẹ́ gbogbo and all advisers pẹ̀lú constitutional committee àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Missionary officer Christiana, wọ́n ń bá yín dúpẹ́. Wọ́n ní ẹ bá mi kí ọ̀gá mi dáadáa. Ìyẹn nínú ẹgbẹ́ Golden Central Ladies Club tó wà l'Amẹ́ríkà. Màmá wa Christiana, aṣojú ìjọba. PSP Adékòlù náà ń bá yín dúpẹ́. Wọ́n ní aṣojú ìjọba ṣe bí làwọn náà jẹ́. Ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dá mi lójú, ó ti yé wa. Mo ní àríṣẹ́ yín, ẹ ṣeun gan-an ni. Adésọlá Adétòkunbọ̀, ó yẹ járe Jẹ̀bú, járe lé bàbá rẹ̀, járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ìyá ọmọ Ìjẹ̀bú, ọmọ rẹ̀ nìwà. Wọn lẹ́yìn náà lọ́mọ alágẹmọ ogún wọyọwọyọ. Ìyá ọmọ Ìjẹ̀bú alárẹ̀wẹ̀sọ́. Ọmọ Awùjalẹ̀, ọmọ arójòjòyè, ọmọ alágẹmọ ogún wọyọwọyọ. Òkú ọdún, ọmọ ẹlẹ́dìyẹ ògògò maga. Òkú ọdún, ọmọ ẹdìrẹ bà lókun omi lìlì ara orókun ara ọ̀rá díẹ̀. Òkú ọdún, ọmọ òṣè ní òyọ̀ yọ̀ òyọ̀ wọ́n yọ̀ mọ́ òṣè ní òlé pani. Adétòkunbọ̀, ó ní òkú ọdún, ọmọ ẹni dúdú òsínlé, pupa tó wà nílé òkúkú mọ bẹ́ẹ̀ ṣe. Òkú ọdún, ọmọ mọ̀rẹ́yẹ má màrókò, ọmọ mọ̀rókò tẹ́lẹ̀ bàbá yín ẹyẹ ti sá lọ. Ẹ̀yin lọ́ máa ní súnlé mọ́mọ́ lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ́ lé yóò lè bẹ́ súnlé abá tó bí yín lọ́mọ. Ẹ kú ọdún, ọmọ onígbò mọ́dé ẹ báyìí lọ́mọ onígbò mọ́wọ̀mọ́wọ̀. Bí a bá yín àgbòjò tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọ. Adétòkunbọ̀, mo ló kú ọdún, ọmọ olówó.
Ṣàǹbáyé. Kówó dọ́là ó tó dóde, kó tó dowó ẹrú, kó tó dowó ọmọ. Ọkú ọdún ọmọ òrìṣà jẹ́ ńlá bí onílé yìí ni wọ́n ṣe máa ń kì í pé ìtọ́ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, dúdú Ìjẹ̀bú owó ni, pupa Ìjẹ̀bú owó ni, kúkúrú Ìjẹ̀bú owó ni, gíga Ìjẹ̀bú owó ni, kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, arúgbó Ìjẹ̀bú owó ni, ọmọdé Ìjẹ̀bú owó ni, olóyè Ìjẹ̀bú owó ni, ọba Ìjẹ̀bú owó ni. Gbogbo ọmọ Ìjẹ̀bú tí mo mọ̀ nílà ní lówó lọ́wọ́. Lé abayín mo ní iṣu 6 ní iṣu Ìjẹ̀bú. Mo ní méjì tí jẹ, méjì títà. Lé abayín méjì tó kù lẹ́fí ń bòrìṣà tí ò léyìn. Ilé ọmọ Ìjẹ̀bú alárẹ̀lẹ̀ ó yẹ ká máa fìfẹ́ bá wọn Ìjẹ̀bú lò. Adéṣọlá Adétòkun ọmọ Làbákẹ́ Àyìnkẹ́. Ọ̀yà tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Ọdọọdún làárọ̀ kú, ọdọọdún làárọ̀ wùsà, ọdọọdún làárọ̀ mi lórí àtẹ lọ́lá Ọlọ́run kárí ẹ níre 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 lọ́lá Olúwa. Lórúkọ Jésù ikú rẹ̀ ò wá ní yá kíákíá. Ìwọ ò ní tètè kú kí wọ́n lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. Adétòkunbọ̀ ọmọ Làbákẹ́ tó wá ń gbóhùn mi. Ṣèbí captain for Golden Venturous Ladies Club tó wà l'Amẹ́ríkà. Visionary coordinator for like-minded. Ó tún jẹ́ máyégún gbogbo ẹgbẹ́ Jagunmólú. Ìyẹn original number one. Princess Abímbọ́lá Àjọkẹ́. Pẹ̀lú Mayor Joy Jones. Àwọn ni wọ́n ní kí n kí ẹ náà ní kí n kí ẹ kí ẹ délédélé. Lórúkọ Golden Venturous Ladies Club tó wà l'Amẹ́ríkà, ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò níbejì. Ó ní èrè bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.